Ẹ̀yin èèyàn wa, hey, ìròyìn ayọ̀ ńlá méjì ló wà ní fọ́nrán tí gbogbo wa lónìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọwọ́ ti tẹ olórí àwọn Miyetti Allah nílùú Kwara, àwọn tó ń da ìlú Kwara láàmú lórí ìgbésùmọ̀mí. Ọwọ́ ti tẹ̀ wọ́n. Kódà kò ń ṣòun nìkan, òun àtàwọn mẹ́ta míì. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ètò Ṣókànwá lónìí lọ́dọ̀ Dr. Oríyomi Hamzat. Ìyẹn nìkan kọ́ bí mo ṣe sọ. Ẹlẹ́kejì ẹ̀wẹ̀ ni wípé ìjọba Amẹ́ríkà, ìyẹn Donald Trump, wọ́n tún ti padà rán àwọn ọmọ ogun wọlé sí Nàìjíríà. Trump wá ní eléyìí tó àwọn wọlé yìí, ìjà orí afẹ́fẹ́ kọ́ o, ìjà ilẹ̀ ńlẹ̀ làwọn fẹ́ bá wọn jà. Ẹ wo, ó dàbẹ̀ pé àsìkò ti tó tí ìgbésùnmọ̀mí á kásẹ̀ ńlẹ̀ pátápátá nílẹ̀ Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé ní kòpẹ́kòpẹ́ yìí ni àwọn Fúlàní agbébọn yìí ni wọ́n tún pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí lẹ́kún nílùú Kwara yìí. Ẹ wo, ẹ má jẹ́ ń da yín lágara, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhùn irun ọ̀rọ̀ lẹ́nu Comrade Ọmọlólú àti Comrade Fẹ́mi Ọbaàgùn. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ní fọ́nrán yìí, ẹ wá lọ gbóhùn tí wọ́n sọ.
Àárọ̀ tòní, Comrade Ọmọlólú, ẹ já lọ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àwọn ikọ̀ onílàkàdì bandit, wọ́n mọ̀ tó sọ̀rọ̀ bí agbọ́n, wọ́n mọ̀ tó pa ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí, wọ́n pa wọ́n lẹ́kún. Kódà níṣẹ́ ni ẹnu èèyàn nìkan kó tì ní. Ẹ wo, ó lágbára ní ìpínlẹ̀ Kwara. Bó o láti ṣèṣe yìí sí, ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n ní àwọn làádẹ́ẹ̀dì ń jọ̀wọ́n àná lásìkò yìí, ojú gangan làámú tó wọ́n sì ní tá àbá fi ọ́ bàjẹ́. Wọn ló ní bá a ti ṣe, bó o láti ṣe sọ̀rọ̀ yìí. Ẹ̀mí sùn o nínú ìṣẹ̀lẹ̀ tuntun àyànrán tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara.
Bí mo ṣe ń bá lọ lẹ́ẹ̀kan, wọ́n ní bí náà bá láwo, wọ́n ní kò lè gòkè odò. Àwọn àṣírí kan ti ń tú lórí ìṣẹ̀lẹ̀ Kwara. Ìjọba Kwara, ìjọba àpapọ̀, àwọn ò tí ì ṣetán láti fòpin sí ìfẹ̀míṣòfò. Some few days ago, ọwọ́ tẹ olórí ikọ̀ Miyetti Allah, the state chairman, the state president wọn àtàwọn mẹ́ta míì tí wọ́n sì jẹ́wọ́, tí news ó sì wà ní public domain now yí pé àwọn làwọn wà nídìí wàhálà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, most especially Yorùbá dominated area. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, níjọ́sí ní March 2021, ọkùnrin kan wà tí wọ́n mú ní Ayétẹ̀ tó ń pè ní Skill Wakili, Fúlàní lòun náà, tí àwọn ọmọ OPC lọ mú.
Fúlàní àbí darandaran? Mo béèrè ni.
Iṣẹ́
Ẹjọ́ gbà ní.
Fúlàní darandaran ni.
Ẹ̀ẹ̀kan kókó tán.
Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn OPC lọ mú gbà yẹ Iskilu Wakili, àwọn èèyàn rántí, that was March 2021. Ṣé ẹ rántí pé àwọn OPC náà lọ mú àwọn náà tó kàn wàhálà tí wọ́n kó wọn sátìmọ́lé? Fáwọn tí ò bá gbàgbé ńgbà yẹn, táriwo fi sọ pé a ti ṣe léèsì sẹ́wọ̀n pé gunfire ṣe láàrin àwọn Oòduà People Congress àtàwọn ikọ̀ Iskilu Wakili ńgbà yẹn. Ó di méjì. Ẹ̀ẹ̀kẹta, láìpẹ́ tí ìjọba àpapọ̀ dáríjì olóyè Sunday Ìgbòho, sẹ́yìn pé olórí àwọn Fúlàní fóun léde wípé inú àwọn bàjẹ́ bí federal government ṣe yí dáríjì olóyè Sunday Ìgbòho. Now, ebi ọmọ nǹkan tí à ń dúró dé o, tí federal government wọn ò fi proscribe MACBAN gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí, because evidence ti jáde. Now, ẹ jẹ́ kí tí wá, ẹ jẹ́ kí tí wá nǹkan tí wá sí mi lẹ́mìí nísìnyí fún wọn tí ò bá gbàgbé again, that was 2024 April, nígbà tí late Muhammadu Buhari náà fẹ́ fi tipátipá gba ìjọba lọ́wọ́ Jonathan nígbà náà lọ́hùn, ó lọ consult president àwọn national chairman Miyetti Allah ló lọ consult. Ìgbà tó consult wọn tán, àwọn ọ̀yàn wọn á fi lọ́kàn balẹ̀ pé kí lọ fẹ́. Ó láwọn ọba kó àwọn ikọ̀ afẹ̀míṣòfò wọlé from all over the West African country. Wọ́n sì bá kó 2,000 wọlé, àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀. Report wà ń bẹ́ẹ̀ báyìí, ó wà public domain, kó lọ Google ẹ̀. Nígbà náà lọ́hùn, ó sì fà wọ́n kan pamọ́ sí Niger, 4,000 sí Niger, àwọn tó wà ní bench, ó wá pín wọn sí camp káàkiri. Mo ń sọ bí tí Èkìtì wà lára wọn.
Èkìtì wà lára.
Mò ń sọ bí tí wàhálà ti gbà wọlé, tí wàhálà ti ń ṣe wá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́, National Park, wọ́n kọlù wọ́n bẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, old
Old National Park, ó dàgbà àwọn márùn náà tó ṣe bẹ́ẹ̀ ló kú nígbà náà. Now, kí tó fi léèlé, arákùnrin kan wọ́n ń pè ní Ọ̀jájúnà, ó ní ààrẹ fún igun Afẹ́nifẹ́re àwọn ọ̀dọ́. Òun náà ṣàgbákò tí wọ́n jí gbé lọ some time ago. Nígbà tí wọ́n padà fílẹ̀, ó tú àwọn àṣírí kan jáde pé àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ ti yí wa pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, wípé wọ́n ń retí kí wọ́n fún wọn láàlá kó tó strike ni. The point is this: kí ni federal government ń wò tó fi di pé Miyetti Allah tí ilẹ̀ Congo tí wọ́n lé dànù níjọ́sí pé tí wọ́n fún wàhálà náà Congo? Now, in the world right now, lágbàáyé báyìí, wọ́n ti rank Fulani herdsmen as the fourth deadliest terrorist. Ikọ̀ agbésùmọ̀mí tó burú jù, wọ́n rank wọn sí ẹlẹ́ẹ̀kẹrin. Now, with the situation in Kwara State, wọ́n ti mọ̀mí tó gun ti ń jà wọ́n lọ́wọ́ ọgbà tí Abubakar Idris tó ti jẹ́wọ́ pé àtàwọn ikọ̀ ọ̀hún, àwọn làwọn wà níbi ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní Kwara. And as I have said, I'm still repeating, ibi tí wọ́n focus attention wọn sí jù is Yorùbá dominated area ní Kwara State. Eléyìí ṣe mọ́jà agbọ́n bẹ̀, àwọn òmùmùlòmù ń bí report jáde. Now, bí wọ́n ń fẹ̀mí ṣòfò yẹn, àwọn ikọ̀ wọn ti wọ Kwara, wọ́n ti infiltrate Kwara láti máa ṣiṣẹ́ ẹbí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. That is the cause. The first one ni pé sẹ́rẹ̀bìrì pé gbogbo àwọn àbà kéréje àtàwọn ìlú kọ̀ọ̀kan, eruku ní o, káàkiri ní o, wọ́n ti fìlú lẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni, ah, wọn ò sí ní fòlú lẹ̀ kójú wọn wá rí bi gbogbo ara báyìí lógo rẹ̀.
Ìfẹ́ ẹ̀fẹ́ ló ní o.
Ah.
Gbogbo wọn ti fìlú lẹ̀ báyìí, ìlú ti dáwọ́rọ́ o. Abdulrasaq, governor wọn, governor Kwara State, èmi ò mọ nǹkan tí wọ́n ń ṣe lórí ẹ̀ because he is the chief security officer of that state. Èmi ò mọ nǹkan tó ń ṣe lórí ẹ̀ báyìí o. Wọ́n lè máa ṣiṣẹ́ bó ṣe wọn ò tí ì hàn sí mi o, because lọ́wọ́ báyìí nísìnyí, àwọn tó fún yín níbò tó fi di governor rèé. The most unfortunate, Alhaji, òun ni wípé àwọn obìnrin kan ṣe protest lọ sílé ìjọba nígbà tí wọ́n jí ọkọ wọn gbé. Fídíò clip wọ́n káàkiri, wọ́n sì bẹ̀rẹ̀ sí na àwọn obìnrin yìí pẹ̀lú pàṣán publicly. Ẹ sì ń kórè jẹ wọn obìnrin, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ sì ń nà wọ́n. Wọ́n wá fi ẹ̀hónú hàn pé ọkọ àwọn ti di àwátì, ilé àwọn ti dáwóró, ẹ sì bẹ̀rẹ̀ sí ń fìyà jẹ wọ́n. Àkọ́kọ́ nìyẹn. My own preferred solution ni pé kí ìjọba àpapọ̀, bí wọ́n ṣe proscribe ẹgbẹ́ àwọn Ìgbò yìí, I forgotten it right now, kí wọ́n proscribe MACBAN náà ẹgẹ́ bí ikọ̀ àti ẹgbẹ́ agbésùmọ̀mí.
Kọ́mi Fẹ́mi.
Gómìnà Kwara State, mi tẹ́ wọ́n pé eruku, mo rò bóyá eruku ti bọ́ sí Kogi State ní, mi mọ̀ pé Kwara náà ṣì wà. Gómìnà Kwara State, federal government, àwọn méjèèjì níṣẹ́ tó yẹ kán ṣe pọ̀ pẹ̀lú Minister of Defence láti lè ṣẹ́gun gbogbo ọ̀rọ̀ terrorism ní area Kwara, especially ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tó sọ, wọ́n ti fi sínú boundary Ọ̀ṣun State torí wọ́n ti wọ Ọ̀ra. Òfrísẹ̀ ní pépà gbé pé wọ́n ti wọ Ọ̀ra tí wọ́n jíyàn gbé bẹ̀. Ọ̀ra ní boundary Kwara àti Èkìtì State. Tẹ́ ẹ̀ bá ń lọ sómù àràn, èèyàn lè gun motorcycle lọ sómù àràn látọ̀ra lẹ́tọ̀ sún pé gbogbo wọn tó fi débi bóyá Ọ̀tún Èkìtì yà Ọ̀tún náà, èèyàn lè gun motorcycle lọ síbẹ̀. Gbogbo wọn fẹ́ gbẹ́ tira wọn ni. So yẹ kí federal government àti Kwara State governor kan jọ ṣiṣẹ́ pọ̀ lérí àyẹn. Mo gbọ́ pé níjọ́ Monday, àwọn Amẹ́ríkà sọ pé àwọn ń bọ̀ wá sí Nàìjíríà. Kò ní jẹ́ ti olókè mọ́, ajẹ́ tó nílẹ̀. Níjọ́ Monday, wọ́n dẹ̀ debate ẹ̀ ní Congress wọn.
US Congress.
Wọ́n dà pé Congress wọn ti fara mọ́, so ọkàn mi balẹ̀ díẹ̀ lápá bẹ̀rẹ̀ pé very soon kìíní ẹ̀ máa wà conquered. Number two, ìgbésùnmọ̀mí ìbá ti àbá ti sẹ́wọ́ bẹ̀ ká gbàgbé lórí ẹ̀. Nǹkan méjì ló ń dá dúró: 2027 election àti ìjọba tó ń support wọn. Ká pé ìjọba ò support wọn.
Á ti conquer, but ìjọba ń support wọn torí pé àwọn ìjọba ń jẹ́ ń bẹ̀, ìjọba Katsina ń jẹ́ ń bẹ̀, ìjọba Zamfara ń jẹ́ ń bẹ̀, ìjọba Niger wọ́n ń jẹ́ ń bẹ̀.
Lọ́nà wo?
Kaduna náà jẹ́ bẹ́ẹ̀.
Sọ Sọ wá ṣeéṣe kí ìjọba máa gbàbọ̀dè fáwọn tó yàn wọ́n sípò?
Torí pé ipò tí wọ́n ń lọ gangan, wọn rántí sọ fáwọn èèyàn omi wọn làwọn ò ṣe àtòjú ọ̀nà, ṣùgbọ́n tán gbé wọn lọ gan láṣẹ rí wọn rómi ṣe, wọn rọ́nà ṣe, wọn rí náà ṣe, ṣùgbọ́n ẹ̀mí èèyàn tán fẹ́ gbà kán fi lè lówó lọ́wọ́, ìyẹn gangan ni wọ́n múra sí báyìí. So tẹ́ bá gbogbo ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn state government wọn náà lọ́wọ́ sí i. Katsina ni o, ti Kwara ntí mi ò tí ì lè fi sọ bóyá ó lọ́wọ́ sí tàbí ò lọ́wọ́ sí ni pé mo fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ between now and the next 2 weeks. Tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, àwọn náà ti àṣebí tán náà ti ń rówó tí wọ́n fẹ́ fi kọ́lé, tí wọ́n fi rán ọmọ lọ school nù. Èyí tó tún súnmọ́ ni pé Congress ti sọ pé àwọn ń bọ̀, let's watch and see. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ factor ó ní pé Mr President fẹ́ ṣe second term, kò wá ní dá kí wọ́n máa rí bò, so wọ́n gbọ́dọ̀ díjú apá kankan yà kan sílẹ̀ torí kan lè rí bò. You understand? Kò sí ní tó le jù nù pé kán tètè sọ pé Miyetti Allah Makabano terrorist group ni wọ́n o, ibi ẹ bá ti rí wọn báyìí ní kẹ́ ṣe ṣe wọn o. Bọ̀ dídákẹ́ wọn, ìbò ń kọ́. Tí wọ́n bá lọ dákẹ́ tàn bá ṣiṣẹ́ yẹn, ìbò ní wọlé ní 2027. So nǹkan kan wọ́n dẹ̀ tẹ̀gùn táwọn fi wọnú lé. So ẹ jẹ́ ká wò Ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa ṣẹlẹ̀ títí di àwọn àkókò tí à ń retí.
Wọ́n wá lẹ́jà aráàlú. Tó lè jẹ́ aráàlú.
Ṣùgbọ́n mo mọ̀ pé tí that's why pé ní Amẹ́ríkà kọ́kọ́ find it difficult láti wá torí pé ìjọba lọ́wọ́ sí, ó dẹ̀ yé wọn. Tẹ́mi bá lè mọ̀ nínú studio sí pé tíjọba ọba lọ́wọ́ sí, kíníyàn ò lè tẹ̀síwájú. How much more tó wà ní.
Comrade Fẹ́mi Babalọ́lá.
Okay.
Ẹ ń repeat ọ̀rọ̀, ẹ ń tún sọ pé ìjọba lọ́wọ́ sí, ìjọba lọ́wọ́ sí, ìjọba lọ́wọ́ sí. Ìjọba tí ọjà yìí pé aráàlú òun ló fi ka àwọn yẹn wọ́n sípò.
Tí wọ́n sì nípa àwọn tó wà nú ẹ̀wọ̀n.
Ẹni sùúrù. Irú àwọn irú ìṣẹ̀lẹ̀ kàyéfì, irú ìṣẹ̀lẹ̀ kàárù tí ń ṣẹlẹ̀ yìí kò ní encourage àwọn investors, àwọn tó bá fẹ́ dáṣẹ́ sílẹ̀ láti wá sórílẹ̀-èdè náà. So sórílẹ̀-èdè ọ̀ wá sún wájú, ṣé nǹkan ó sì rọ̀ sọ̀mù lọ́dọ̀ tàwọn náà nígbà tí gbogbo irú àwọn ìṣẹ̀lẹ̀ tí.
Ok, tó jẹ́ kẹ́yìn béèrè bẹ́ẹ̀ ni pé fi ìpè torílẹ̀-èdè ni wọ́n bá lọ tàbí ti state wọn ni wọ́n bá lọ.
Ah, ah, torí kí wàá náà fi bá lọ.
Vested interest ni wọ́n bá lọ. Ẹ máa gbọ́, ẹ múyàn, ẹ sọ pé wọ́n ń pààyàn, ẹ wá fi wọ́n sẹ́wọ̀n. Ó wá tó bí ọ̀sẹ̀ 2 ẹ̀ ní ẹ ti ronú gbọ́dà kan padà síbi tí wọ́n ti wá, pé kàn integrate wọn sínú society. Ṣe lérò pé làákàyè wà nù ọ̀rọ̀ yẹn ni? Àbí bóyá ọ̀dọ̀ mi ló ti dúdú díẹ̀?
Ọkọ olóyún.
Èèyàn wà ní Katsina, wọn jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko, gbogbo nǹkan dàrú ń bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ gbá wọn mú, wọ́n wá tì wọ́n mẹ́wọ̀n láàrin ọ̀sẹ̀ 2. Ìjọba wa ní pé ó ní ó ti yá wọn pé ìgbà tí wọ́n ti jẹ́wọ́, tí wọ́n ti ronú padà, á dá wọn padà sí society. Ó ní iye tẹ̀yìn náà gbà bẹ́ẹ̀. Àwọn tẹ́ waste wọn, ẹni tí wọ́n dú lọ́rùn, ẹni tí wọ́n yọ lójú, ẹni tí wọ́n pa, so ó ti tán náà nìyẹn, wọ́n ti padà sí society torí pé wọ́n ti ronúpìwàdà.
Èmi bíi ti bó.
Kí làwọn àmì tá a mọ̀ pọ́n ronúpìwàdà? So ìjọba náà, owó yẹn ń padà sọ́jọ́ ìjọba, kò yẹ kò yí àwa ní òye, ṣùgbọ́n ó ti padà yé wa nísìnyí pé ìjọba gangan wà lára. Ṣé bí orí program ni mo wà yìí, ìjọba tó bá ká lára gan lé pé kò dẹ̀ rí bẹ́ẹ̀ o, Comrade Fẹ́mi Babalọ́lá báyìí dẹ̀ ni o. Kémi náà wá béèrè pé àwọn bíi 100 and kìíní kan tẹ́ ẹ tú sílẹ̀, tẹ́ ẹ nìkan padà sí society, ṣé àwọn yẹn náà tẹ́ náà ronúpìwàdà? Ṣé bẹ́ẹ̀ náà ló sì ṣe rí? Ètò túmọ̀ ní tó ń dùn mí pọ̀ ni pé tí gbogbo wọn bá kúrò níjọba láìpẹ́ yìí, wọ́n á sá lọ ìlú òyìnbó. Ẹ understand? Ká pé àjọmọ́ gbé bí padà ní tán gbà kan nù wọn mú ìgbà náà wọn bá regret it, but unfortunately wọ́n sá lọ ìlú òyìnbó.
À ń lójú ọjà, à lójú ọjà, ṣùgbọ́n ìbéèrè kan à lójú ọjà, ìbéèrè kan wà ń bì, ó sì ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó mú mi fẹ́ béèrè ìbéèrè. Sọ pé àwọn èèyàn á máa dásà kan, wọ́n ní campaign after the election, kí ló result sí?
Kò nítumọ̀.
Kò nítumọ̀. A jẹ́ pé a gbọ́dọ̀ ṣe nǹkan.
Medicine after death.
Ẹ̀ṣẹ̀ medicine after death.
After death.
Ikú lónìí, ọ̀rọ̀ lọ́la. Ṣé ikú òní só lè jọ̀rọ̀ ọ̀la? Ìbéèrè kan bẹ́ẹ̀ bí tí mo fẹ́ béèrè. Comrade Ọmọlólú Èjìdìran, Comrade Fẹ́mi Babalọ́lá.
Mo ń jẹ́.
Lábẹ́ ìròyìn tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara, àwọn ìròyìn kan wà ń bẹ̀ tó rí bákan lára mi. Mi mọ reason why tó fi rí bákan lára mi. Òun ló fa àwọn ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, àwọn àsámọ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé kí ló dé tó jẹ́ wípé campaign after the election, medicine after death. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Old National Park níjó ni, lẹ́yìn ìgbà yẹn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ ọbẹ̀, wọ́n gbọ́ àwọn nǹkan kan nínú ìpàdé ìfikùnlukùn tí wọ́n ṣe pẹ̀lú àwọn tí Ìṣẹ̀lẹ̀ tí Old National Park ṣẹlẹ̀ sí, yóò dẹ̀ wù mí kẹ́ ẹ gbọ́. Yóò wù mí kẹ́ ẹ gbọ́ tó ń torí pé wọ́n tún ti ń fi ọ̀rọ̀ léde lórí eléyìí. Ṣé kí ló dé tá a lè prevent irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí kó má ṣẹlẹ̀?
Kó dípẹ́ àjálù yóò wá ṣẹlẹ̀.
Kó tó di pé yóò wá ṣẹlẹ̀, á ṣẹ̀ mọ́ sáré ká. Yóò wù mí kẹ́ ẹ gbọ́.
Ọ̀yà.
Àmọ́ tí wọ́n béèrè ń bí sí pé kò sí MTN níbí, kò sí Glo níbí, kò sí chairman local government either. Okay. In between us, we will pay for telecoms company kí wọ́n wá fi mast sí bí àti all àwọn.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
To Ibadan on Monday. We will have a meeting, call the telecoms people. It will be done. And for the bandits, àtàwọn tí wọ́n cause problem níbí, the security tí ó wà fortified, they are not leaving. We will ensure that you feel their presence in this place from this point forward. Ṣé àwọn tí àwọn family àwọn tí wọ́n lose life wọ́n wà níbí? Àá jẹ́ kí ẹ rí i pé ìjọba wà ń bí pẹ̀lú yín. I'll be writing a letter tí mo bá ti padà dé ọ́fíìsì nsìn sí Chief of Army Staff. N tá a bá need to have a base, a forward base níbí, Ọ̀yọ́ State government will provide it. Tó wọn ò ní lè padà wá sọ fún yín mọ́ pé kò sí ìjọba níbí. Àtàbádẹ̀ ṣe ọ̀nà yín lọ, à ṣe borehole níbí. A fi iná solar síbi ìpàdé. Ẹ ṣeun bàbá. So finally, please, when you see something, tẹ́ bá rí anything.
Comrade Fẹ́mi Babalọ́lá, Comrade Ọmọlólú Ìjídìran.
Oúnjẹ.
Ìbéèrè mi ni pé ṣé àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí, ṣé wọ́n mọ àwọn nǹkan tí à ń là kọjá ni, tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tí torí pé ìṣẹ̀lẹ̀ Kwara, wọn ni àwọn sójà wọ́n ti lọ bẹ̀, àwọn forest guard wọ́n ti wà ń bẹ̀, àwọn asọ́gbó wọ́n ti wà ń bẹ̀ láti dá àlàáfíà padà sílùú ìlú yẹn. Ṣé àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí ọ̀mọ́ tí à ń là kọjá kó tó di pé ìṣẹ̀lẹ̀ kàyéfì ṣẹlẹ̀, tó wá jẹ́ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ bá wá ṣẹlẹ̀ tán láwọn ẹsẹ̀ mọ́ put láwọn tí wàá mọ́ try as much as possible láti put everything in places?
Ó fọwọ́ kọ́ra wọn, ọkọ lóyún, ó fọwọ́ kọ́ra wọn. Ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tó bá ń ṣèjọba lókè, àwọn tó kó tira wọn máa tàn wọ́n, wọ́n máa tàn wọ́n, wọ́n máa parọ́ fún wọn torí táwọn jẹ àti tí wọ́n jẹ. Aráàlú tí wọ́n ń ṣèjọba lórí náà, òkè ohun ògòkè, àwọn tó gbàbò lọ́wọ́ wọn bó wọn pé state honourable kan wà tó gbàbò ń bẹ̀ Mi mọ o, èmi assume.
Ah, ah, why not? Why not?
Bó sì mọ̀ pé polling booth adébẹ̀yẹ.
Why not?
Federal honourable kan máa gbàgbó ń bẹ̀ yẹ.
Bẹ́ẹ̀, senator kan wà ń bẹ̀ yẹn.
Tó ń gbàbò tí bò rẹ̀ ń débẹ̀ yẹ, àwọn tó yẹ kí wọ́n jẹ́ ohun fáwọn ará abẹ̀ yẹ, wọ́n ti gbàbò tó wọn rántí wọn mọ́, torí àwọn ni representative wọn. Ìgbà tí wọ́n fi gbàbò, wọ́n ń dé gbogbo àdúgbò yẹn, wọ́n lọ ń bá wọn sọ̀rọ̀, wọ́n gbédè wọ́n ń gbà yẹn, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Àwọn aṣojú àwọn both senatorial district, ìmọ̀ tí yẹ fọ́ sí, bóyá Ọ̀yọ́ North ni o now.
Ọ̀yọ́ North náà.
Ọ̀yọ́ North ló fọ́ sí na Senator Abdulfatai Buhari na ìbò wọn débẹ̀ yẹn, federal honourable kan ìbò ẹ̀ débẹ̀ yẹn náà, including state honourable.
Buhari.
Now, kí ló fà á tí àwọn tí bò wọ́n débẹ̀ yẹ tí wọ́n dàbí federal honourable kan láti Òkè Ògùn, I forgot his name right now, tí wọ́n defend àwọn èèyàn gbọ́ táwọn custom wọ àárín ìlú wa, tí wọ́n gbọ́dọ̀ National Assembly lọ láti lọ́ọ́ fariwo ta? Ok, sáà ni pé àwọn federal honourable yẹ àtàwọn tó gbàgbọ́ lọ́wọ́ wọn bẹ̀ yẹ, sáà ni pé wọn ò mọ predicament tẹ́rì àyẹ́ ń dojú kọ ni. Ìgbà tí mo ráwọn kan náà ń jókòó, mo ráwọn kábíyèsí wa kan náà ń jókòó ń bẹ̀ yẹ. Ok, sáà ni pé àwọn kábíyèsí tí wọ́n súnmọ́ aráàlú sí wọn mọ̀ kí táwọn èèyàn ń dojú kọ ni ìyọ̀n bẹ́ẹ̀. Ṣé rí àwọn ọ̀tá máa ń think ahead ju ìjọba lọ. Let me say it clear, criminal think ahead, wọ́n sì máa ń ronú jìnnà ṣáájú ìjọba gangan. Intelligent report tó wà láàrin, tó wà lọ́wọ́ àwọn ọ̀tá, ó ju tìjọba lọ.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ́, torí pé ọ̀tá ó yára ronú, ó yára ronú. Ọ̀tá ò sùn, kò wo, kìí ṣe ọ̀tá ìlú nìkan, ọ̀tá òǹkálukú náà, ọ̀tá àwọn èso, àwọn ọ̀tá àwọn èso ọ̀tá àwọn ń sùn.
Ọ̀tá àwa yìí nísinmi.
Wọn ò ní ìsinmi.
Wọn sì lé ní.
Wọn ò sì lè ní bẹ́ẹ̀ náà. Ọ̀tọ̀ orílẹ̀-èdè náà, wọn ò ní ìsinmi rí. Ìgbà tí wọ́n bá ń sùn lọ́wọ́, ọ̀tọ̀ kì í sùn. The point is now this: àdúgbò tí wọ́n wà yẹn, wọ́n ní kò sí network, kò sọ́nà gidi ń bẹ̀, but àwọn tó fẹ́ ṣiṣẹ́ ẹbí, àwọn ti rí pé àǹfààní ti sílẹ̀ fáwọn láti ṣe jàǹbá lọ́wọ́ ọgbà tí pé ìjọba ò ríran rí wọn bẹ̀ yẹ, ṣùgbọ́n tí wọ́n bá gbàbò lọ́wọ́ wọn, wọ́n máa ríran rí wọn. Ok, mo ti wá fẹ́ sọ báyìí, ṣé gbogbo agbègbè yẹ, ṣé wọn ò ní àwọn ọmọ apart from àwọn tí wọ́n ń dìbò tí wọ́n lé, ṣé wọn láwọn tó ní kìmì tó ń láárí kankan tó lè jẹ́ ohun fún wọn lókè láti bá wọn sọ̀rọ̀ fún ìjọba? Ẹ jẹ́ wọn á gbìyànjú tì. Kí ló fà á tí ìjọba fi máa pẹ́ dé lẹ́yìn ìgbà tó máa pa wọ́n lẹ́kún tán, tí wọ́n fi ẹ̀mí aráàlú ṣòfò tán, tí wọ́n ṣèjàmbá tán, wọ́n sì àmọ́ dé lẹ́yìn ọ̀rẹ́ yìí? Ok, intelligence ni, lack of intelligence report àti lackadaisical attitude ìjọba. The primary purpose of governance, according to section 15, is the welfare of the people, of life and property. But ìjọba tó bá jẹ́ ìjọba jẹ́ pé ó ń tẹ́tí gbọ́gbà aráàlú, but ìjọba ò lè ṣe jura wọn lọ pé ó yẹ kí wọ́n ní intelligent report kó ló bá bí ẹ strike, because mo gbọ́ ní ìsìnkẹ́ pé wọ́n kọ notification fáwọn ará àdúgbò yẹn, mo bóyá bó ṣe jẹ́ òótọ́ sí o.
Ṣé ní Kwara?
Ní ti Kwara àti ti National Party tó tẹ̀ ṣó yìí, pé wọ́n kọ notification fún pé àwọn ń bọ̀ wá kọlù yín o. Ẹ wo bí ti tí ọ̀daràn bá ti ń láyà ipò ń bọ̀ wá síjàmbá mi kan, ó sì send notification sí wọn bẹ̀ pé ẹ máa retí àwọn o. Ok, definitely wọ́n ti rí pé ìjọba ti kùnà ní ojúṣe wọn.
Ojúṣe wọn.
Ojúṣe wọn. Àwọn sì nígboyà láti fi jíjà pé ẹ ṣèjọba lórí àwọn èèyàn yìí, àwọn gẹ́gẹ́ làwọn ń control wọn. Intelligent report ni, that's my own point.
Ṣé mọ̀ pé kì í ṣe conventional war, ó máa difficult láti prepare sílẹ̀. For example, lọ́la, ta ló mọ ibi tí wọ́n ti fẹ́ strike? But tí n bá fẹ́ dwell on the inventory of war.
But tá a bá Yorùbá ní àpalẹ̀ mọ́ ká tó pọ̀ fún ni, tá a bá prepare lẹ̀ àwọn everything tó yẹ ká put in places tó bá ti wà.
Ahead. Òfurufú ní kóòtù báyìí.
So ó ṣeé ṣe kọ́ mọ́.
Mi mọ̀rú nǹkan tí ó yẹ ká prepare sílẹ̀.
Good, like nínú ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu Excellency wa, wọ́n ní àwọn bá àwọn ẹ̀ṣọ́ aláàbò sọ̀rọ̀ láti jẹ́ kí àwọn ibi tó yẹ káwọn tí ò bá tẹ̀ jẹ́ wípé bí headquarter, bí a bí post, bí a bí police post or Ẹ sóye yín pé àwọn ibi tó yẹ kí ẹ̀ṣọ́ aláàbò ọ wà láwọn ibìkan nílùú ìlú náà, wọn ó jẹ́ kó wà ń bẹ̀. Ṣé wọn before now, gẹ́gẹ́ bí Comrade Ọmọlọ́run ṣe sọ pé a ní senator tó ń sojú wọn bẹ̀, a ní rep, a ní state honourable tó sojú wọn bẹ̀, even the governor, wọ́n pe alága.
Wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀.
Ṣé alága ò ṣàkíyèsí irú àwọn kan báyìí pé à, ewu ń bẹ lóko ló ń gẹ o, so àtìlẹ́kùnlẹ̀ ẹ̀yìn àfi ẹ̀ṣọ́ aláàbò sẹ́nu géètì gbẹmọgbẹmọ, àwọn tí sì máa ń hàn yẹn léèmọ̀, wọ́n hàn yẹn létí, kò jẹ́ èèyàn wọ́n ń bọ̀ lónìí, wọ́n ń bọ̀ lọ́la.
Ṣàkíyèsí.
Sọ́mọ̀ pé téèyàn bá ti fi ẹ̀ṣọ́ aláàbò sí ojú ọ̀nà, at least èèyàn ti.
Ẹ jẹ́ kí n tó sọ fún yín, kì í ṣe conventional war débi pé ẹ máa mọ ibi tí wọ́n ti strike lọ́la. Màá tún wá buttress síwájú sí i wípé personnel tá a ní, we don't have enough personnel as security agents or operatives in Nigeria. Wọ́n kéré gan.
Whose fault?
Nínú ìjọba, wọ́n kéré náà. Kíkéré yẹn, mélòó lẹ fẹ́ deploy? Ibo lẹ fẹ́ deploy wọn lọ? Mo sọ pé àmọ́ ibi tán ti strike lọ́la. Ok, between Ogun State àti Ọ̀yọ́ State, ọ̀nà tí wọ́n ti jọ pààlà pọ̀ gan. Tí n bá dẹ̀ fẹ́ wo nǹkan tí Comrade Ọmọlú sọ pé wọ́n ní wọ́n ti yílẹ̀ Yorùbá ko láàrin Ìkirè àti Ogun State lọ́sùn State, wọ́n jọ Ìkirè àti Ogun State pààlà. Can you even have that kind of thought? Mo ń sọ̀rọ̀ fún yín pé Ọ̀ra, the last town tó wà lọ́sùn, àtèkìtì àti Kwara wọ́n pààlà. Tẹ́ bá dé Ìlà Odò lọ́sùn State nísìn, àwọn àti Kwara wọ́n pààlà, àwọn àtẹ̀rìnlé ni wọ́n jọ dúró. Ẹ̀rìnlé is in Kwara State. Ẹ mọ ibi tán fẹ́ gbà wọlé ni. Èjìgbò níbi lọ́sùn àtògbómọ̀ṣọ́, wọn Ògbómọ̀ṣọ́ àti Kwara wọ́n pààlà. Gbogbo ní ọ̀nà mélòó ní ká kó ẹ̀tọ́ ẹ lábò sí? It's not a conventional war, but nǹkan tá a lè ṣe ni pé ká dúró lórí ọ̀rọ̀ intelligence. Tó bá ṣe pé lótìtọ́ wọn bá kọ lẹ́tà wá wípé àwọn ń bọ̀ wá strike, ìgbà ẹnìjọba lè kán gbègbè iṣẹ́ ìpè òkè sófà tán ti right wọn o, ẹ jẹ́ ká náà wọ̀nà wọn la fi lè dè wọn in case tó bá ṣe pé lóòótọ́ o wọn kọ lẹ́tà. Tí ò bá rí bẹ́ẹ̀, ọ̀nà mélòó lẹ fẹ́ kán kó sí? Ọ̀yọ́ State àti Kwara State wọ́n pààlà, Ọ̀yọ́ State àti another wọ́n pààlà.
Iná ni ẹnìkan sọ yìí.
Níbo ni kán dúró sí?
Mr. Ogunsola Banji, wọ́n ní, "Please let Oyo State prepare for these people because Kisi is not far to Kama."
Ẹ kàmá yẹn, that's Kwara State. Ìtàn sọ Ní tí mò ń sọ nu wípé wọ́n wá àwọn tó wá látọ̀yọ́ ń jò ní tán lọ pààyàn síbẹ̀.
Wọ́n ní kò jìnnà síra wọn.
Ṣé ẹ mọ ibi tán ti wá? Ó dẹ̀ sọ ní wọ́n ti yí wa káàkiri nínú igbó. Ó dà pé Kọ́nẹ́túndé Akọgun nǹkan wà tá a pè wọ́n tí wọ́n sọ the same thing. Ìgbà tí nàbà pè wọ́n, he said the same thing. So ọ̀nà mélòó nìkan kò sí? Ìdí nu tó ṣe pé àwa ṣe ń sọ wípé one tó bá ṣe
Ṣé tẹ̀sán ni pé kò sí ọ̀nà tá a fi lè gbà prevent irú àwọn ìṣẹ̀lẹ̀?
àfi tó bá intelligence report la lè rí láì lé lórí wípé à ń dẹ́ ń gbọ́ fìnnìfìnnì ẹ̀, wọ́n fi mú fílẹ̀, ó likely kò ṣẹlẹ̀ ń bí o, káwọn náà ti dé láti inú. That's number one. Number two ni pé tán bá kọ lẹ́tà ẹ̀rù tán náà kọ yẹn, èyàn tún lè múra láti ti dé. Number three ni pé àwa bẹ àwọn state government pé kán jọ owó tí wọ́n ń pa lórí àwọn èèyàn tí wọ́n ń pa yẹn, kán jọ kán mọ̀ dá padà. Reason ni ẹni tẹ́ ẹ bá mú, ẹ mọ̀ wulẹ̀ pẹ́ tú sílẹ̀. Wọ́n ti ṣòfin ní National Assembly pé kẹ́ pa wọ́n, kidnapper ni o, ẹ delete wọn. Iṣẹ́ tẹ́ ìṣe wá dúró tí Katsina State government wá lọ wá gbádá tinú rẹ́ńdò tán, wọ́n ń jẹ ìrèké tí wọ́n ń bá wọn Boko Haram ṣe meeting wípé kán má worry, àwọn ò tú wọn sílẹ̀. Wọ́n ti dèèyàn gidi. Owó yẹn ní ṣéǹjì yẹn ni kán má dá padà, kán má gbowó ẹ̀jẹ̀ mọ́. Owó ẹ̀jẹ̀ nìyẹn. Kán kówó ẹkùn kẹ́kùn kẹ́kùn lọ́wọ́ ọmọ kìnìún fẹ́. Ìyẹn ló yẹ kán ṣe tí wọn ò bá dènà mẹ́tẹ̀ẹ̀ta bí ó ṣe máa rí ní rí lọ yìí. Ṣùgbọ́n o, ayọ̀ ni pé Amẹ́ríkà ń bọ̀ o. Mo tẹnu mọ́ o, Amẹ́ríkà ń bọ̀ o.
Community based intelligence, Alhaji, is very very essential, and community based policing. Sẹ́rí wọ́n ní bí náà bàtán la sọ.
Ẹ̀jẹ̀ tán lè kan náà.
Community based intelligence, ibi tí àwọn àgbààgbà àdúgbò, àwọn àgbààgbà tí ò jẹ́sẹ́ bí mò ń sọ o.
Pèrè àwọn jọ.
Àwọn kan lọ pé ibi ẹ̀jẹ̀ tí wọ́n ń tálẹ̀, àwọn tí ń rí owó o, àwọn vigilante àdúgbò, because tẹ́ ẹ bá ní vigilante àdúgbò, ìgbà míì gẹ́gẹ́ àwọn gan gbà bọ̀dẹ̀ fàdúgbò. Nígbà kọ́mìnrin Fẹ́mi sọ̀rọ̀ kan jọ kan pé nígbà tí wọn ò tí ì gbọ́dẹ nǹkan ọ̀sàdúgbò, igbó ọdẹ dé, O lè bẹ̀rẹ̀ sí ń jà.
ló lè bẹ̀rẹ̀ sí i.
Community based intelligence mo sọ báyìí o. Apart from that, àwọn ẹgbẹ́, àwọn ọlọ́jà, àwọn tó ń ṣiṣẹ́ oko, àwọn tó ń ṣe káràkátà, àwọn àṣírí kọ̀ọ̀kan bẹ lọ́wọ́ wọn Tẹ́ pé ẹ̀rù máa ń bá àwọn èèyàn tá a máa ń fáwọn security, kó mọ̀ ní pé èkú èkúrú yóò tẹ̀yìn ní fáǹfà wọn pé ẹnu mi kọ́ wọ́n ti gbé léyìí, because at times rèé, a sọ̀rọ̀ fún information àwọn security wa. A ti fi àbùkù ka àwọn kan rí lára wọn pé àwọn tó kó sábẹ́ ìwọ olórí ọlọ́pàá yìí, àdìkan lára àwọn ọmọ rẹ̀ ń fi information fáwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ládùúgbò bí tá à ń wà. Now, ó wá sọ wá pé ẹ̀rọ o kò rí bẹ́ẹ̀, olórí bẹ́ẹ̀ lọ ṣèwádìí nínú ilé. Òun ló máa ń bá àwọn aráàlú lẹ́rù pé ẹnu mi kọ́ wọ́n ti gbọ́ pé nǹkan bá ń ṣẹlẹ̀. And in our law, nínú òfin wa, tó bá rí vital information tó ò fi síta, you are also liable to aiding and abetting. Báwo ló ṣe, báwo máa ṣe fẹ̀mí ara mi takátì nígbà tí n bá lọ fún ẹ̀ṣọ́ aláàbò ní information tí ó ṣèrànlọ́wọ́ fún un láti mú àwọn tó dàgbà mọ̀ pé ẹ̀ṣọ́ aláàbò òun náà yóò lọ tó àṣírí pé bí mo ṣe mọ̀ mi tẹ́ ẹ dé o, ọ̀dọ̀ ẹni báyìí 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 ni o, òun ló yẹ kí n mọ̀ o. Àbẹ̀wò tó ń bá ṣiṣẹ́ papọ̀ pé ẹ wò ó, ẹni báyìí báyìí lọ́wọ́ tó àṣírí yín fún wa. Ẹ rí i pé ọwọ́ ti kan wọ́n láàrin àwọn tó ń ṣọ́ ìlú àti àwọn ọ̀tá. Community based intelligence, aráàlú, because ẹ jẹ́ àwọn báyìí, security is local, security is community wise. Ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ community ni, ọ̀rọ̀ àdúgbò ni, kì í sọ̀rọ̀ federal government. Àwọn ará àdúgbò wa, a sì mọ ibi tí A sì gbowó security vote, kò sí hàn, kò sí lápá, but aráàlú ń bẹ̀rù tí àwọn tó wà ní ẹ̀kọ́ ètò ààbò tó bá pé wọn ò ní máa fi àwọn tí ó fi information fún wọn lé ọ̀tá lọ́wọ́ mọ́, aráàlú ò ta sí rí.
A sì ń gbowó security vote.
Ìjọba mọ ohun tó yẹ kán ṣe, ṣùgbọ́n nítorí owó tí ń wọ àpò wọn, ìjọba ò ní gbégbèsè. Ká pé owó ò mọ wọ àpò ìjọba tíbẹ̀ yẹn dry, bóyá wọn bá gbégbèsè pé òfin tá a ṣe o, wípé ẹnikẹ́ni o tó bá gbá mú ẹ̀jẹ̀ á pa o, ká fojú ẹ̀ mọ̀fin ká dẹ̀ pa o, tó wá ṣe pé irú ẹ̀ wà, wọn bá ṣe.
Níbo ni àwọn wọ̀?
Ṣùgbọ́n torí pé ìjọba gangan wà involved, ó máa léwu díẹ̀.
Kí ni, torí àwọn èèyàn ń tag comment, wọ́n tag wa ní comment section wípé kí ni Mr. Ogunṣọlá Banji, pé kí lẹ rò pé ìjọba lè ṣe, particularly ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí bí wọ́n ti ń sọ yìí pé ibi tí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní Kwara yìí, wọ́n ní kò jìnnà sí Kìsì nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí.
Ìyẹn eruku.
Bẹ́ẹ̀ni. So kí lẹ rò pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lè ṣe láti jẹ́ kí okùn ètò ààbò kó túbọ̀ lè dandan sí i láwọn agbègbè tí ó kẹ̀gbẹ́, ó fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ tó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara? Torí pé ẹni ojú làámú tó ó ń bọ̀ ó ń bọ̀ tí wọ́n ń sọ láyé ọjọ́ àná tí wọ́n ní àwọn ọ̀làdẹ́ẹ̀dẹ́ ní ìsín wọn lójú làámú tó, kí làwọn ìgbésẹ̀ tá a lè gbé láti má jẹ́ kí omi kó tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu nípínlẹ̀ Ọ̀yọ́?
Ẹni yẹn ti sọ̀rọ̀, mo dẹ̀ láìkọ̀rọ̀ tí comrade sọ pé community based intelligence. Mr. Governor lọ́yọ̀ State, wọ́n ní if you see something, say something, And government is going to do something.
something.
Ẹ ṣe tó ń bá ti rí nǹkan, kéèyàn sọ fún wọn. Ṣùgbọ́n sọ̀rọ̀ kan tí mo like, tá a bá sọ fọlọ́pàá, ẹ̀yin náà ni number one suspect. That's number one. Bóyá káwọn yẹn wọ́n á mọ gbé kínní ẹ̀ kán gbé gba bóyá kán gbé gba àwọn traditional rulers lọ, bóyá kán lọ mọ bá àwọn ọba àtàwọn baálẹ̀ wọn pé à ẹ̀yin tá a rí lélẹ̀ o, tá a gbọ́ lélẹ̀ o.
Ẹ ṣe I don't understand.
Bóyá tí irú àwọn kábíyèsí bá lè pe àwọn ọlọ́pàá pé àwọn èèyàn mi, nǹkan tán sọ ní o yẹn, tán dẹ̀ sí lábẹ́ àtọ́ daṣọ bọ̀ àwọn yẹn pa tán sọ, bóyá kẹ́ bá mójútó àníyàn, bóyá yẹn bá dà, because tẹ́ bá lọ́dọ̀ ọlọ́pàá tẹ́ sọ pé mo dẹ̀ pọ̀ pé wọ́n ló lè fẹ́ já o, ṣẹ́gẹ̀tẹ̀ ẹ̀yin wọn kọ̀ọ̀kan mú sílẹ̀ níjó lè bá jà. So ẹ̀rù ò mọ̀ bà wọ́n láti sọ. Bóyá ìtẹ̀mí bá suggest, anybody tó bá ti gbọ́ information lọ́yọ̀ọ́ State ń bí tí wọ́n ti ń pààyàn ni o, ẹ lọ bá baálẹ̀ yín tàbí ọba yín tàbí àwọn ìjòyè kan fi tó wọn létí, àwọn mọ̀ gbèsè.
Ó yẹ káwọn lè dáàbò bo àwọn èèyàn wọn.
Àwọn lè ṣe pé ní ìsẹ́ni ọlọ́pàá ta federal police ẹgbẹ́ wa láti Kebbi State, tó ṣe pé ẹni tí ń bọ̀ gan Kebbi ní tí ń kó bọ̀ bọ̀, ẹ wá lọ báyìí pé ní Katsina wọn náà kàn ń bọ̀ láti Katsina, wọ́n fẹ́ jẹ wọ́n run lọ́yọ̀ọ́ State o, òun ní òkò sílẹ̀, mò ń kàn fi ń ṣàlàyé ni o.
Kò lè rí báyìí, kò lè rí báyìí.
Nígbà tí gómìnà dúró sáàrin àwọn tí ń pààyàn, ẹ̀yin ò lè rí ẹ̀yin ò lè rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àtẹ̀wájú Kó tó di pé a lọ sí adéǹdérí rẹ̀ gangan, ẹ jẹ́ àkọ́kọ́ mú àwọn ìfọwọ́wẹ́ tó wà nínú àgbéyẹ̀wò òfin bá a ti ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, Even níjẹta tí a gbé ẹ ti ṣe aṣojú àjọ elétò ìdìbò wá sórí ètò yìí, wọ́n sọ wípé àwọn ò gbọ́ wípé àwọn èèyàn ń gba káàdì lọ́wọ́ ara wọn. Wọ́n láwọn ò gbọ́.
Wọ́n lọ sọ bí
Ibi tẹ́ ẹ jókòó sí náà ni wọ́n jókòó sí, ibẹ̀ ni wọ́n láwọn ò gbọ́.
Wọ́n làwọn ò gbọ́. Kódà wọ́n lẹ́ni tó bá gbọ́.
Bó tẹ̀ jẹ́ pé kí wọ́n tó lọ lọ́jọ́ náà, àwọn èèyàn wọ́n pariwo sí wọn létí pé ó ń ṣẹlẹ̀ o.
Wọ́n sọ fáwọn.
Ṣùgbọ́n wọ́n ní bẹ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ìwé òfin ìdìbò tọdún 2022, wọ́n ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pé ẹni tí wọ́n bá mú wípé ó gba káàdì lọ́wọ́ èèyàn, wípé owó òtanràn 500,000 ni. Ṣùgbọ́n ti ọdún 2026 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ lé lórí, tí wọ́n ti fẹ́ parí, wọ́n ní mílíọ̀nù 5 náírà ni. Yóò bá ní tá a bá ta àátọ́ ni, wọ́n ní tá a bá tọ́ yóò dẹrun onídìí. Bó àwọn wo gangan ni wọ́n ń bẹ́ ń di tí ó fi àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi tí ó fi wọ́n jófin, tó fi jẹ́ pé irú owó tí wọ́n ní wọ́n san yìí tí òfin yóò fi ní jẹ́ ẹ̀sìn inú ìwé? So ó yẹ yín ìbéèrè mi nù.
Alájì, olè ò lè mólè, tó lè bá mólè nǹkan yàn.
Ah, olè ò lè mú olè.
Tó lè bá mólè nǹkan yàn.
Kí ni nǹkan tí ó yàn?
Ah, ṣé rí ibi tí ó lè tó bá ti ń sọ olè ẹgbẹ́ ẹ̀, wọ́n jọmọ ṣẹ́ ṣe ni. Ah, ẹ jẹ́ ìpàkíyèsí wa sí nǹkan kan. 2007, nígbà tí olóògbé Umaru Musa Yar'Adua tó pè pàdé, ó pè pàdé wípé ẹ wá o, ìbò tó gbé wọlé, ìbò awújú ni. Ọ̀rẹ́ ìpọ́sọ ní UN, United Nations meeting ló ti sọ ọ̀rọ̀ yẹn. Ó wá pe gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá, ẹnìkan ṣoṣo ó lé àwọn oníròyìn jáde, mo ní gbàgbé, ẹnìkan ṣoṣo oníròyìn jáde, Ṣẹ́gun Adéníyì. Ó wá ń sọ pé sẹ́mi pé ó lè jọ ní wá, ẹ̀yin wọ́n fẹ́ lọ kọ́ lọ kàwé Ṣẹ́gun Adéníyì, Power, Politics and Debt. Ok, ó ní olè jọ ní wá, àṣùmọ́ bá a ṣe ń jalè, àwọn bá a ṣe ń yíbò, àwọn bá a ṣe ń ja àpótí gbà. Ó sọ ní gbangba nígbà yẹn. Recently, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kan tó fara pẹ́. Wọ́n ní ẹ̀yin gómìnà lẹ́ ń yan àwọn, lẹ́ ń fi àwọn local government chairman síbẹ̀, ẹ̀ sì fún wọn ní nǹkan tí wọ́n fi ṣèjọba. Wọ́n ní mo ní ọ̀bẹ lọ́wọ́, mo sì níṣu lọ́wọ́, ọba ṣe màá ṣe yánkè iṣu mi tó bá wù mí. Okay, the point is this: ṣé ẹni ká kò fi sínú òwe? Ok, òun kọ́ ni bàbàrà, òun kọ́ ni bàbàrà o. Àìmọye òfin tí Nàìjíríà kọ sínú ìwé, inú ìwé náà ni ó jẹrà sí tí ò ní ṣiṣẹ́ kankan, is because àwọn tó fẹ́ mú un lò òkè tí ó mú un lò dà. Ok, wọ́n kàn sí òfin yẹn ni. Ó dé èèyàn mélòó, ok, tí wọ́n fojú ẹ̀mú náà òfin, tí wọ́n jìyà torí à ń ṣe èrú, à ń ra káàdì ìdìbò.
Ṣé sọ pé nítorí pé à ń wò pé
Now, ó lè mólè, ẹ máa gbọ́ mi.
Wọ́n gbọ́ yín, ẹ jẹ́ ìdí ẹ délẹ̀ náà.
Àwọn ń pa àwọn kan ní fìríǹgì ọ̀kẹ́, àwọn kan ní
Alọ́kólóhùn kígbe.
Kígbe.
Ìgárá ọlọ́ṣà.
Ìgárá ọlọ́ṣà.
Gbéwiri.
Gbèwì, wọ́n pọ̀ báyẹn.
Jaguda.
Ah, tí wọ́n ti yẹ Wọ́n ti yẹ ẹ̀hàn náà, wọ́n yẹ ẹ̀hàn náà ju Lawrence Anini lọ.
Jàgùdà pálí.
Ìdí òṣèlú lẹ ti rí wọn, wọn ò sùn rí. Now, ìgbà tí wọ́n ṣe meeting yẹn tí wọ́n wá gbé report jáde, Uwe report recommend the Electoral Disciplinary Tribunal. Tí n bá gbàgbé, inú tribunal yẹn, ó wá suggest wípé ẹnikẹ́ni tó bá di pé wọ́n ajé bá sí mọ́ lórí, kí wọ́n fún ní iye ẹ̀wọ̀n ọdún 1 àti àtowó òtàn àbá àbí méjèèjì papọ̀. Ó prescribe ẹ̀ bẹ́ẹ̀. Ó ń form recommendation níwájú àwọn olè. Ìwé kan fásitì ẹ̀ ṣòfò gbà yẹn níwájú àwọn olè now, because ìgbà tó ṣe kí ní yẹn tán, wọn ò implement ẹ̀. It was later wọ́n bẹ̀rẹ̀ sí mú dẹ̀rẹ̀ jẹ́ lù. Ẹ jẹ́ sọ, ẹ jẹ́ ibi tó rọ̀ dé yìí. Ok, kò sẹ́ni tó lè mú àwọn olè tá à ń sọ yìí, torí wọ́n jọ mọ́ra wọn ni. Èyí tó bá ti wà nípò agbára, ipò òlú, tó mọ̀ pé agbára ti wà, ó ti wà lákàtà àhún, ok, òun náà ni ó jókòó síbẹ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, mo kọjá ẹ̀ tẹ́ lè mú. Ìlú tí òfin bá ń ṣiṣẹ́ délẹ̀, tí agbára òfin dúró tán.
Òun ni ẹ ti lè mú olè tí òfin náà wí ní òfin.
Kọ́mọdé Fẹ́mi.
Ọmọlólú.
Yes.
Níjọ́ kan, ó ní tí situation kan bá ṣẹlẹ̀, situation tó ní tó bá ṣẹlẹ̀ yẹn, ó ní tó bá wà favourable, ó ní favour ni èèyàn á kà sí, but tó wá ṣe pọ́dọ̀ ẹlòmíì ni ó bá ṣẹlẹ̀ sí, ó ní corruption ni. Àwọn tí wọ́n jókòó ní Senate tí wọ́n ṣòfin yìí, àná ni wọ́n ra káàdì yẹn, àwọn ni wọ́n rán yẹn láti lọ ra káàdì. Ṣẹ́rí ẹ wá, ó kan náà ń tẹ̀sí lọ́rùn mọ̀lú lè ní rẹ̀ tá a la fẹ́ rán lọ.
Ó kan ni wọ́n ń ta ẹ̀sìn ní ọ̀run.
Lọ́rùn mọ̀lú ni wọ́n fi ṣèlú tẹ́ bára.
Tá à ń ṣe tán tí ò lọ.
Tá a wà la fẹ́ rán.
Ìtumọ̀.
Látòrí
Comrade Fẹ́mi Babalọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí látòrí Akpabio dé the least person, ó lè ní gbogbo.
La la ah, ẹ má sọ báyìí.
Àwọn àpọ̀bì ó sọ sẹ́mi ni màá kówó léèyàn lọ pé kó lọ ra wá. Kí mo
Àwọn wo ni ó enforce òfin yìí?
kó sí ní wọ́n fi ní ó kan wọ́n ń tẹ̀sí lọ́rùn mọ̀lú lè ní rẹ̀ tá a là á ràn tá a là á sọ pé kó lọ bá ọlọ́pàá lọ prosecute wọn.
Àṣé ok, ṣé wọ́n wà ṣé ah.
Ẹ fẹ́ promotion ni mò ń gbọ́. Agbófinró wo ni ó lọ prosecute wọn? Ṣé kò fẹ́ promotion ni?
I don't understand.
Kò yé mi náà, ó dàrú lójú ọ̀nà. Ṣé ẹ rí gbogbo òfin.
Ah, ṣé Akpabio ló wà ń ra káàdì ni?
A lawyer told me something. Ó ní nínú Ó ní nínú gbogbo òfin orílẹ̀-èdè, ó ní òfin Nàìjíríà dáa débi pé tá a bá tẹ̀lé, ó là lè lọ sọ báyìí níjọ́ election tí ó dẹ̀ ní sí problem.
Ẹgbẹ́nu sí mic Fẹ́mi Babalọ́lá.
May I tell you something? Go to Kenya, Senegal.
Ẹ kí làwọn ará àwọn aṣòfin lọ sí?
Ẹ máa gbọ́, go to Kenya, ẹ máa go to go to Kenya, Go to Kenya, go to Senegal, go to Guinea.
Nígbà tó sọ pé òfin I don't understand.
Ẹ lọ sáwọn country yẹn, tí wọ́n bá ń ṣe exam, ẹ lè rọ́lọ́pàá, ẹ lè rí invigilator. Ayé wọn ti so perfect ìwé pé wọn ní di èyí tí NECO àti WAEC wọn dààmú pé invigilator wọn ní dẹ̀, wọn á kó script fún wọn, wọn á dẹ̀ bọ́ta, kálukó dẹ̀ mọ̀ ṣe exam kó wọ́n gbé zero tolerance lè jí nǹkan kan. Kí lẹ fẹ́ jí? CCTV wà ń bẹ, CCTV ti bí onda. Professor Dibu Ojerinde, he travelled to one of the African country, West African country. Wọ́n ní àwọn lọ́wọ́ bọ́ sẹ́ńsì exam wọn. Wọ́n wá sọ, wọ́n ní ọmọ kan ṣe POP sọ́wọ́. Ọmọ yẹn wọ́n ń kọ̀wé lọ, wọ́n gbé POP báyìí, àṣé àṣẹ tí wà ní POP, gbogbo tí yóò kọ yóò kàn ká kíní ẹni, what is social study, ẹni tí ó wọ̀ fún lásà tí wọ́n lé, wọ́n dẹ̀ get ẹ̀ pẹ̀lú POP. Ní Nàìjíríà, yóò parí exam yẹn sà, àtọ̀ wọ́n lè pè sí national kìíní pé òun ló ní ewa 9, kò sí ní tí ó ṣẹlẹ̀ torí ibi tá a bá dénú. Ẹ dákun jọ, ẹni tó ra certificate tó fi dé National Assembly sóun ní ní kẹ́ bá mọ́lẹ̀. Mo sọ̀rọ̀ kan fún yín nígbà kan, 2011, ẹnìkan fẹ́ contest láti Edo State, ó gbé cocaine. Àwọn ọlọ́pàá wọn ń bi léèrè pé kí ló tó fi ṣe. Ó nítorí pé wọ́n fẹ́ contest election, pé poster ti wà níta, kò dẹ̀ sówó mọ́, ẹni tá à ń ran lọ́nà YouTube. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá a ṣe máa lò lọ́nu, I am telling you, mi mo ìyìn tí ìfẹ́ conclude torí ó sì tó kù tẹ́ tó fẹ́ sọ lórí àárín yẹn. Election 2027 ti ń dira rẹ̀ sílẹ̀ jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́ àti ń tẹ̀ka kan wá nulẹ̀ ni gbọ̀ngàn bá ti ń bá lọ mọ̀ sọ bí àtẹ̀ká dé. Pépà kan ti Tribune ti ṣàlàyé pa ti parí election first, eléyìí tó wà wájú tí mo àṣẹ bẹ́ẹ̀ ti mú level ẹ mú second level.
Bó o la ṣe parí election torí ìròyìn Torí ìròyìn tí ìròyìn tó ní Ilé ìgbìmọ̀ tẹ́rí mú wẹ̀ kátó kó tó di pa lọ bẹ̀.
A ti parí election pẹ̀lú kíní yìí. Ẹ máa mú red, ẹ máa mú red yẹn. Ah, ṣé bí rider, ẹ já máa lo rider lọ ká tó wà lo spimi ẹ.
Ọbẹ̀ ẹ sọ̀rọ̀ ayín o, ẹ sọ̀rọ̀ ayín láàárọ̀ ẹ̀kọ́ lọ́wọ́ sọ yìí.
Ẹ kára máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan báwọn, a wá ṣe padà lọ bí dúdú gangan. Ẹ wá rí i pé ìbò 2027 àti di lónìí tí pépà jáde, ẹ̀kọ́ déètì onílẹ̀.
Àlá irọ́ ni a ṣe wá. Ṣe ẹ mọ̀ pé rédíò yìí, rédíò tá a ti ń sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pé ọ̀là pàjá.
Àmúpìtàn gan lè máa gbọ́ lọ, Yorùbá ni òjò ló kọ rẹ̀.
Ẹ gbọ́n tí mo fẹ́ sọ.
Àmúpìtàn gan lè máa gbọ́ lọ báyìí pé mi sọ pé a ti parí ẹ̀.
Àlá parí, a ti wá parí.
Ẹ nínú tẹ bá gà náà lájọ wọn sọ.
Now, ẹ sọ pé àwọn òfin.
Òfin wa dà.
Òfin wa dà, ṣùgbọ́n inú ìwé ni máa wà.
Níbẹ̀ ni.
Ẹ mọ iye a ní ní state, a ní State House of Assembly, òfin ni wọ́n ń ṣe ń bẹ̀. Primary responsibility wọn, òfin ni. Lókè méjì ló ní, a ní House of Rep, a ní House of Senate.
A ní Senate.
So resources tí ẹ mọ iye resources tí tó ń wọlé síbẹ̀ yẹn ni tá ná láti state dókè.
tó ń wọlé tá ná lé wọn lórí Àwárí parẹ́.
Ẹ mọ iye mọ́tò, ẹ mọ iye ilé, wardrobe allowance, kíní kan allowance, kíní kan, gbogbo ẹ̀ mọ́ra wọn.
Furniture allowance.
So tó wá jẹ́ pé tá a bá ti wá sófin, á wá sọ pé òfin yẹn o, ẹ̀sìn inú ìwé ni, ajá inú ìwé ni. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ẹ ṣe, ẹ má gbọ́ gbogbo àwọn Ẹ má gbọ́, gbogbo àwọn tẹ́ dárúkọ ẹ, wọ́n fẹ́ ṣe second term padà.
Kí la wá ní wọn fún?
Ṣé ẹ ti rí ìyàwó àwọn federal honourable recently? Ǹjẹ́ ẹ mọ̀ kankan nù wọn?
Mi mọ̀.
Wọ́n ń gbọ́ mi báyìí, they are looking beautiful, pretty every day. Skin ẹlòmíì, ẹ̀jẹ̀ fẹ́ jáde lára ẹ̀. Ìbò tí wọ́n lọ dìnnú, family wọn ni wọ́n bá lọ. Ẹ̀sùn ẹnìkan tó ṣe wípé ayé rẹ̀ ti lapa, tó ti nítumọ̀ lẹ́yìn àwọn tí wọ́n ń tẹ̀lé wọn. Now we are talking of political prebendalism. Àwọn fi ń tọ́jú àwọn èèyàn wọn kọ̀ọ̀kan tán mọ̀ nǹkan tán ṣe nu. All of them are just going there. Wọ́n bẹ̀rẹ̀ sí lẹ poster láìpẹ́. Gbogbo wọn bá ṣe lẹ poster yẹn tán bá lọ ní pé "Me and my family." Majority relocate ìyàwó ẹ̀ kó Nàìjíríà, tọmọ wọ́n ti kó Nàìjíríà. Ẹjẹ́ àwọn ọmọ forí ti ẹ̀yẹn máa lọ sọ́hùn. Wọ́n ti di ọjọ́ ọ̀la wọn mọ́lẹ̀. Ẹ ti get ẹ̀sìn. Àwọn tí wọ́n ti bọ́ọ̀dì kò ń bì, but àwọn tó ń làágùn nu studio, kí ló akàn wọ́n kán máa ṣe tiwọn lọ bó ṣe rí lọ́dọ̀ ọ̀nù. They know, bàbá. Àwọn àpabì olójókòó, àwọn Tajudeen Abbas náà ṣòfin yìí, òfin yìí àwọn náà lẹ́yìn olóṣèlú. Kí lẹ fẹ́ fi káàdì ṣe? Olóṣèlú ló mọ importance káàdì, not nobody else. Aráàlú tó fún 2,000 tẹ́gbẹ́ káàdì lọ́dọ̀ ẹ rí ẹlòmíì lè
Sọ ẹ káàdì ní òfin káàdì ẹ̀ lẹ́yìn torí 2,000.
No, mi sọ pé ó yẹ kán fi sílẹ̀, àní kò yẹ kán fi sílẹ̀, ṣe understand? Ṣùgbọ́n wọn yẹn mọ nǹkan tó fi lè ṣe láti motivate wọn. They just give them little benefit and they will collect their card. Àwọn tí ń ra àtẹni tí ń ta ló yẹ kán jọ mú, ló yẹ kó fi gbé. Ṣùgbọ́n ta ni ó máa pàbí o? Ta ni ó mú Tajudeen Abbas?
Àwọn ẹni tí ń rà á
àtẹni tí ń tà á. Ṣùgbọ́n ta ni ó mú wọn? Àwọn tí wọ́n lè mú làwọn màmá tó dàgbà tó pé kò yé òye òye wọn tó fi sílẹ̀.
I love that. A jẹ́ pé Òfin yẹn complete tó bá yẹ pé ẹni tí ó tà nìkan.
A gbọ́ pé ó yẹ ṣàlàyé ibi tí wọ́n ti ní kán mú àwọn. Wọ́n gbọ́n National Assembly, House of Assembly, òfin ìwo ni wọ́n ṣe tó takò ara wọn rí? Ẹ rí pé irun dúdú lẹ̀kẹ́ gbogbo wọn ń yọ ọkùnrin.
But with this Kọ́mi Fẹ́mi Babalọ́lá, with this news, Senate passes electoral bill.
Ẹ mọ iye tó ń gbà ní. English lẹ́ka jáde ẹ̀ka.
Gẹ̀ẹ́sì lè máa ń sọ.
Ah.
Wọ́n yẹ ẹ̀ka.
Pé Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti buwọ́ lu àbá tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò. Wọ́n ti buwọ́ lu.
Good.
Reject.
Ẹ̀yin kò rí kíní yẹn kà.
Ẹ ní sùúrù.
Ok, yeah, mo ní sùúrù.
Ẹ ní sùúrù.
Mo ti ní sùúrù. Ó yẹ aráàlú fẹ́ gbọ́ ẹ sọ ẹ̀ka bẹ̀ yẹn kí n sọ bí ìbò ṣe parí Ẹ̀ka.
Ẹ bẹ̀ wò. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ kà bẹ̀ wò.
Àṣẹ bí Nigerian Tribune ní ẹ̀ka.
Wọ́n tako, wọ́n tako.
Wọ́n tako nǹkan kan àbí ìtumọ̀ reject.
Wọ́n tako fífi èsì ìdìbò Sọwọ́ lórí ẹ̀rọ ayélujára.
sọwọ́.
That's all, a ti parí election. Congratulations, APC. A ti parí.
Ẹ ah, orí rédíò lẹ́wà náà.
Ẹ mo mọ̀.
Orí rédíò lẹ́wà náà. This is national radio.
Congratulations. Kí ni kí n tó sọ?
Rédíò tí wọ́n ń gbọ́ káàkiri àgbáláyé.
Wọ́n kú oríire. Wọ́n tako tí ó lè mú ọmọ Nàìjíríà ṣe rere.
Fífi èsì ìdìbò sọwọ́ lórí ẹ̀rọ
Máa sọ̀rọ̀ ẹ.
Ayélujára.
Ayélujára.
Kéde pé wọ́n ẹ àpábí wọ́n yànnà náà ọ̀rọ̀ yẹn nínú body story yẹn. Wọ́n ní kì í ṣe pé àwọn tako in totality.
Máa gbọ́ bí tí wọ́n lọ. Wọ́n wá ní pé discretion chairman wá ní chairman ni ó determine.
Ṣé mo ṣe Ẹ dákun, ta ni moderator program yìí?
Àìká, ok.
Ẹ̀yin moderator.
Ó yá.
Ah, Ẹ ń dà mí láàmú, speaker náà dẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ní mi lára.
Ẹ̀yin moderator.
Ó yá, ó yá, ó yá. Ẹ fẹ́ ká àárín yẹn.
Ọ̀yà.
Kọ́mídé Ọmọlúlú.
Àwọn tó lè kiri ẹ̀ délẹ̀.
Àti dìbò ṣáájú ìbò.
Àti dìbò.
Sẹ́ẹ̀rì ìdílé.
Àti dìbò, àti dìbò.
Manipulation of results.
Ó easy by.
Manipulation of results, kí wọ́n gbẹ́rù yàn látẹ̀yìn àwọn aṣòfin yìí ẹ òkè òṣòro wájú pò mọ́ tí pàkọ́ òkúmi ẹran dàsílẹ̀ ẹ̀sìn òkè tó máa ń wá ń jàǹbá. Wọ́n ti ṣe election, ètò ìdìbò wọ́n ti ṣe ní jàǹbá.
Lọ́dọ̀ wo?
Now, wọ́n ní pé fífi èsì ìdìbò sọwọ́ tó ayélujára, wọ́n takò. Now, ó ti fi wọ́n pé manual
Wọ́n tako tán.
Wọ́n takò tán. Wọ́n ní discretion chairman INEC, ẹ máa
Tó bá Alága àjọ elétò ìdìbò, tó bá wù wọ́n, wọ́n lè sọ pé kí wọ́n lò ó.
Wọ́n ti parí ẹ̀.
Tí kò bá dẹ̀ wù wọ́n, wọ́n lè ní kí wọ́n má lò ó. Wọ́n gbé agbára yẹn wọ INEC chairman.
Ló yẹ INEC chairman sílẹ̀.
Wọ́n bá INEC chairman kí níbi tó lọ́pọ̀ lára àwọn ibi tẹ́ ẹ̀ ti lè Lára ibi tẹ́ ẹ̀ ti lè Èèyàn lè make
Ẹgbẹ́nu sí máìkì. Kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ já lójú ọjà. Ẹ ti ẹ mọ̀ pé yóò ti tù lára yín ká tó dé.
Ibi INEC lèyẹn ti lè sáré.
Àní ẹ ní ẹ jẹ́ àlójú ọ àwọn tó fẹ́ polówó.
Àjọ wa ní ADC àtàwọn civil society láti rí i pé Wọ́n fẹ́ ṣiṣẹ́ ìjàmbá fórílẹ̀-èdè yìí. Ìjọba yìí kórìíra, wọ́n kórìíra credible and fair election. Ẹ̀rù ń bà wọ́n wípé aráàlú ó ṣeé ṣe kó má dúró táwọn.
Ìjọba tó ti ní bíi gómìnà bíi 29, 30.
Ìdí rèé. Jonathan rí, Jonathan lè gbẹ ẹgbẹ́ mi, Jonathan rí 22 governor tó dúró tì í síbẹ̀, ó lulẹ̀. Ali Ndume sọ fún Jonathan pé wọ́ọ́, you have 22 governor tí wọ́n dúró tì ẹ́, kò túmọ̀ sí pé àwọn governor yẹn ní agbára ìlú lọ́wọ́ o. Wọn ò ní agbára ìlú lọ́wọ́ o. Let me factual, ó ti fi hàn pé APC ti mọ̀ pé, ẹgbọ́n mi, àwọn dominate Senate. Let me see àwọn about both the two chamber, àwọn dominate yẹ. Àwọn other party wà ń bẹ̀, they are minority. I mean, I tell you, Senate rèé, tó bá ọ̀nà ẹgbẹ́ látakò, tó bá wà careful, wọ́n á send ẹ̀ sí ethics and privilege bí kò lọ jìyà ń bẹ̀. Any senator tó bá wà ní Senate, wọ́n ń gbọ́n báyìí, tó bá wọ́n fẹ́ pé òun fẹ́ takò nǹkan tí wọ́n ń ṣe, ọ̀dọ́ voice àti ẹ̀kẹ́rẹ́, ethics and privilege kí ni wọ́n á gbé ẹ lọ, wọ́n á ní pé kí wọ́n ka ẹ̀sùn sí lẹ́sẹ̀, wọ́n á sì suspend ẹ̀. In that regard now, ó ti fi hàn wípé ẹni tí ó bá ní àyà tó máa ń pé yes, iṣẹ́ tó ń ṣe, policy àwọn ṣe, ó dá àwọn lójú, kò ní máa bẹ̀rù, kò ní máa ṣàtakò sí electronic transmission tó bá aráàlú tó ti àwọn pẹ́láàlú ó fáwọn níbò, kò ní máa tako electric transmission tí wọ́n tako yìí. Ok, wọ́n ti ṣe nǹkan ìtùfù, wọ́n ti ń ké sẹ́yìn kùlé, ó ti yé APC lókè pé ha, tá a bá yọ kíní kó kàtàkó abala wa lè
Mi fi gbogbo ara mọ́ tẹ́ ń sọ.
Ẹ Kì í ṣe dandan kẹfà mọ́, opinion tèmi ni o.
Kì í ṣe dandan.
Fi gbogbo ara mọ́.
Opinion ẹ tẹ́ opinion mi express.
Gbogbo ara mọ́.
Àwọn tó wà ní Facebook náà ní opinion tí wọ́n ní táwọn náà ń sọ báyìí.
Ìtẹ́ ń sọ ni pé ẹgbẹ́ òṣèlú APC wọn ṣe dáadáa fáráàlú débi pé tó bá di àsìkò ètò ìdìbò 2027,
Tó bá dá wọn lójú, ẹ máa gbọ́ mi.
A gbọ́dọ̀ fi pé wọ́n reject kíní partially, a gbọ́dọ̀ fi judge wọn náà.
Alájẹ, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Tó bá dá wọn lójú, wọ́n ní àìlèjà níta bá mi ò dé yìí, kí wọ́n introduce electric transmission, ipò dúró síbẹ̀.
Wọ́n ní kí INEC chairman.
Láì fi clause Ẹ gbàgbé election tí wọ́n fún discretion.
Ah, ah, níjọ́ tí bàbá mi tí níjọ́ tí bàbá mi tí àwọn ni wọ́n ṣe ọjọ́ tí wọ́n announce Àmúpìtàn gẹ́gẹ́ bí INEC chairman.
Ta ló gbé bẹ́ẹ̀? Òjò tó wà náà sòjò.
Àwọn ni wọ́n ṣètò ń bí lọ́jọ́ náà.
Mo rántí.
Mo sì mọ tí gbogbo yín fẹnu yín sọ nípa ẹni tí wọ́n yàn wípé kìí ṣe oníbàìbàì. So sàn án láàárín ajé ní mú ní pẹ́kọ́rọ́, ẹlẹ́ni tí máa ń rìn sàn án ni.
Ibi ọ̀rọ̀ wa dé ìṣe ń gbọ́ mi, ẹ gbọ́ mi.
Àwa nígbàgbọ́ mọ́ nínú INEC chairman mọ́ ni só ti ṣe kan rí ni.
Máa Ẹ dúró, alájẹ, dúró. Ibi tọ́rọ̀ dé yìí, ok, Àmúpìtàn jókòó síbẹ̀ yẹn ni, Àmúpìtàn kọ́ ló níbẹ̀ yẹn o.
Àmúpìtàn kọ́.
Joash kọ́ ló níbẹ̀ yẹn o. Wọ́n yàn síbẹ̀ ní o. Orin tí bá kọ fún lọ́gbọ́dọ̀ kọ o. Ẹni tí pé Humphrey Nwosu àti Maurice U ẹ ìwúrò sí ìlú Abiola náà.
Professor Eme Awa àti Humphrey Nwosu.
Humphrey Nwosu.
Eme Awa òun ló He was the lecturer, òun ló kọ́, he was the tutelage of Professor Humphrey Nwosu.
Eme Awa. Humphrey Nwosu.
Eme Awa dúró nídùú wípé akáàbò Babangida ti rí i pé léyìí bọ́ ṣe fẹ́ máa lọ ẹ̀ ọ̀fẹ́ gbọ́.
Ó ṣèjàmbá o.
Ó dẹ̀ mú kó lọ́nà, ó mú Humphrey Nwosu wá. Nwosu dẹ̀ ra gọ̀ gọ̀, ó dẹ̀ ń kà lọ. Ìgbà tó kà dé 14, só parí ẹ̀ náà. Ẹ jẹ́ kí n gbé báyìí. For a politician, in tó wà lẹ́mìí tiwọn ni pé báwo la ṣe wọlé election. Oníròyìn, báwo làwọn ṣe rí ròyìn kan? Àwa tá à ń sọ̀rọ̀ o, ìròyìn tán kọ àtàwọn tó ń ṣẹlẹ̀ lù, bó la ṣe yànnàná rẹ̀ tí ó fi yé àwọn aráalé. Ṣe rí i pé kálukú ló ní responsibility tiẹ̀? Táwọn olóṣèlú ni pé bó la ṣe control power. Tẹ́ bá ti yọ power kúrò lọ́dọ̀ olóṣèlú, kò nítumọ̀ mọ́, kálukú padà síbi iṣẹ́ tó ń ṣe. Now, how do we control the power? Ẹ̀wọ̀n ẹ òfin gbọ́dọ̀ wà. Òfin tẹ́ ẹ gbé wọn sọ pé kẹ́ má gbófin wa, kódà wọ́n bá tún ní ká tó tún ṣe, wọ́n tún láìkí ká tó tún ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe làwọn náà mọ wọ́nà wo làwọn fi dàrú. Ẹ mọ̀ pé tó lóṣèlú ò bá ti wọlé mọ́, kò relevant mọ́. Ó dàbí kéèyàn wà lórí agbàgbé báyìí kó máa sọ̀rọ̀. Níjọ́ téèyàn ò bá ti rọ́rọ̀ sọ mọ́, téèyàn ò bá ti wá sórí kinní mọ́, ayé ò ní pẹ́ gbàgbé yàn. So bẹ́ẹ̀ ni tàwọn olóṣèlú náà. Náà nǹkan tán sọ, wọ́n ní kí Àmúpìtàn lo òfin 11 ṣe fẹ́ ẹnu rẹ̀, whether you like it or not. Tiwa ní pé tó bá lò, fine, tó bá dẹ́ lò, hallelujah. Tó bá ti wọ́ ni níbẹ̀ yẹn, owó ní jẹ́ bẹ́ẹ̀.
Bó jẹ́ kí n filẹ̀ torí ọ̀rọ̀ ọjọ́ mi, owó ní jẹ́ bẹ́ẹ̀ yẹn o, pé tó bá wù ọ́ lò, tó bá wù ọ́ kọ́ máa lò. Ìgbà tí wọ́n ní pé wọ́n fẹ́ lò ní, was it 2019 or 2023? Àwọn Àtìkù tí inú wọn ti dùn, wọ́n ti ń fò sókè. Bóyá 2019, inú wọn ti ń dùn pé ah, nǹkan tí ń bọ́ sójú ọwọ́ níbi kíní tí wọ́n ń sùn sórí ẹ̀yọ ayélujára yìí o. Nígbà tí arákùnrin yẹn tó wà ní INEC máa dáhùn, ó láwọn kan tẹ̀sán ní páwọn ò nídìí ẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ tá a lè ṣe tí ìlú ó fi gún régé Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí ó jẹ níbi tí ó ti bàjẹ́ yẹn ń kọ́. Ta ni ò mọ̀ yí pé gbogbo àwọn tó bá jẹ́ Boko Haram ni tó jẹ́ ISWAP, ISIS, tẹ́ bá gba àwọn èèyàn bá pa lójú àwọn èèyàn kí wọ́n lè dínkù bá àwọn tó ń jẹ́ ń bẹ̀ ń kọ́? Táwọn alágbára, àwọn tá a pè ní ọ̀tọ̀kùlúùlú, the stakeholders, the wise men of this world, tán bá ti ń jẹ́ ń bẹ̀, they will never think of the way tá a fi máa stop nǹkan yẹn. The same thing pẹ̀lú eléyìí ní tó jẹ́ sọ pé congratulations lẹ́ẹ̀kan ni. Mi sọ pé máa gbọ́.
Rárá, ẹ àní ẹ má ẹ ẹ ní jáwé èèyàn ó jáde dìbò, ọ̀rọ̀ yẹn kò dáa o.
Mi sọ pé wọ́n yí bò. Irọ́, ẹ Ẹ máa gbọ́.
Wọ́n àìdìbò àìdìbò àdìbò 2027.
Mi sọ wípé ẹ máa gbọ́, mi sọ pé Kò sí rọ́mbẹ̀.
Lágbára Ọlọ́run.
Kò sí rọ́mbẹ̀. A sọ pé wọ́n yí, a sọ pé wọ́n yí bò.
Omi tó bá sì mọ́ wọ̀n ni ẹ máa rẹ́ lásì.
Bẹ́ẹ̀ni, tó bá fẹ́.
Omi tó bá mọ́ wọ̀n ni ẹ máa rẹ́ lásì o.
Ta ló bomílẹ̀, ta ní rẹ́lá?
Omi tó bá mọ́ wọ̀n ni ẹ máa rẹ́ lásì o.
Ta ní bomílẹ̀, ta ní rẹ́lá? Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní. A sọ pé kò ní síbò bọ́n tá à ń sọ ní pé because of the fear of the unknown la fi ń sọ̀rọ̀ jáde pé ẹ jẹ́ ká ṣe báyìí pé ó dá ìbò tá a bá dé, ẹ bá wa gbé sórí ẹ bá wa transmit ẹ o. Tẹ bá transmit kí ẹ mọ́ bọ̀, tẹ bá bá wa transmit kí ni ẹ o, kálukú ó ti rí kétì ẹ tó wà náà ṣe àwọn ò lágbára àti àná.
Ẹgbọ̀rọ̀ yìí, ẹgbọ̀rọ̀ yìí kó tó di pa àṣojú òpó lẹ̀ sẹ́mi pé kò sí tí kò sí tamper irú Tí ò sì tọwọ́ bọ̀.
Tí ò sì tọwọ́ bọ̀.
Irú electronic transmission tẹ́ ń sọ yìí, àwọn guru kan wà nídìí àwọn nǹkan ayélujára tó yẹ pé tí wọn bá fẹ́ tọwọ́ bọ̀, ó ní wọn ní tọwọ́ bọ̀ náà. Bóyá 2019 or 2023, ìṣẹ̀lẹ̀ pé wọ́n tọwọ́ bọ̀ láàrin kan, à ń gbọ́, ó lè jẹ́ speculation, ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀.
Kí ló fẹ́ mú jáde? Kí ló fẹ́ mú jáde?
Ìtí mo fẹ́ mú jáde ni pé báwo lẹ ṣe ní ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ nínú electronic transmission tó fi jẹ́ pé ìyẹn lè fi wá ń jọ́ọ̀jì pé bóyá ẹnìkan ó sì dáadáa àbẹ́ ẹnìkan ò ní sí dáadáa nídìí ètò ìdìbò tó ń bọ̀.
Ẹ ṣe. Ẹ máa gbọ́, máa fún yín ní one factor kan. Tí wọ́n bá gbé nǹkan kan kalẹ̀ ní Nàìjíríà pàkọ́ lókè ní ṣe rí, the first two times tá a bá lò àti ní gẹ̀ẹ́tì ọ̀nà àlùmọ̀kọ́yọ́rin tá a lè gbà. For example, tí wọ́n bá lò ní next year election sìn, kódà kan test run ẹ̀ lórí Èkìtì àtọ̀sùn lásán pé ẹja test run kìíní, bóyá ó dáa tàbí ó dáa, àti lè gẹ̀ẹ́tì kìíní ẹ̀ tá a fi dìbò March, February tí wọ́n ládi 2027. Tó bá wá ti ń pẹ́ sí i, àwọn tó ní tó mọ manipulation lórí technology, irú nǹkan tẹ̀sán yóò wá wọlé. Àní ẹ̀ tí ẹ̀jẹ̀ abẹ́rẹ́ ń bì kan náà. Why are we running away from the truth? Why are we running away from something that we know can set us free? Mọ̀ ìpè tá a bá dìbò yìí, true kìíní yóò set wa free. Now, ibi tí mò ń lọ ni, tẹ́ bá wo state ta ní lónìí, majority ti di APC. Tẹ́ bá wo National Assembly, majority di APC. Ó dàbí ẹni pé ẹgbẹ́ yẹn ń fún àwọn èèyàn ní nǹkan. That's the moment pé wọ́n ń ṣe dáadáa, that's why àwọn èèyàn pọ̀ ti sọ́dọ̀ wọn. With other reasons tó bá kù, ẹ̀já fi yẹn pamọ́, àwọn èèyàn sá lọ síbẹ̀. Now, kò sí ní tó yẹ kó bá wọn lẹ́rù, wọn bẹ̀rù. Ìdí tó fi sọ pé àmúpìtàn o. Now, ìwọ ni kò lọ decide bóyá o máa ṣe electronic transmission tàbí ò ní ṣe electronic transmission. Ṣùgbọ́n kinní kan yé mi tó dá mi lójú, tó bá ṣe pé manual tá à ń lò yẹn náà la máa lò, congratulations.
Àní ẹ má sọ bẹ́ẹ̀, ní ìgbà wọlé, ní ìgbà wọlé. Ẹ já máa lọ sọ́dọ̀ àwọn ará ilé, ẹ já máa lọ, ẹ má já máa lọ. So àwọn nǹkan tí kò bá yẹ kí á encourage, ẹ má yẹ ká encourage ẹ.
Bàbá, pépà kan ní tíjọba ṣe ti encourage ẹ.
Zero seven Bá ń play kínní, bá ń play kínní, bá ń play kínní ká tó sójú òpó lẹ̀.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
07041001887.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ pé Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Yes, sir.
Mo kí alájọ ọkọ lóyún rẹ̀ sí ọba gùn. Ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ ètò ìdìbò, ètò òfin ìdìbò tẹ́sẹ̀ sọ lánàá. Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọ̀nà méjì ló já sí. Ọ̀nà àkọ́kọ́, gẹ́gẹ́ bí ọ̀tálàjì ọkùnrin sọ, omi tó bá mọ níwọ̀n ààrẹ láti.
Bẹ́ẹ̀ni.
Ń gba àwọn APC, wọ́n ti mọ̀ pé kò sí ọgbọ́n tó fẹ́ dá pẹ̀lú aráàlú, aláǹkà àwọn ènìyàn bí kò ṣe bá dìbò lọ́rọ̀ láti ń bọ̀ ni. Àwọn tẹ́ ń gbowó transition kan sọ, àwọn stéèjì kan bẹ tí ò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀, àwọn kan bẹ tó lè wọ́ọ̀kì. Irú ìlú táwọn wáyé, kò sí irú tẹ́lẹ̀ ṣe lájẹ́.
Ojú wa ní òjò ṣe Ọlọ́run tó bàjẹ́ wọn.
Ẹ ṣeun. 07041001887 láti òkè òkun, +44 7405697158. Láti òkè òkun, +44 7405697158. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Túndé ló ń pè láti Ìdó.
Láti Ìdó.
Yes. Sẹ́rí ìtẹ́mi tí ẹ fẹ́ sọ ni nípa ọ̀rọ̀ insecurity aspect. Èmi ń rọ àwọn state governors sí South West. Ó ti dé Kwara. Kò sẹ́yìn ìdí kan sọ fún intelligent human being tọpọlọ ẹ̀ máa ṣe pé ohun tó dé Kwara ti dọ́jọ́, ó ti dé South West tán. Àwọn Àmọ̀tẹ́kùn corps tá a ní, kán tètè bẹ̀rẹ̀ sí equip wọn, kán tètè múra sílẹ̀, torí kò ní dá. Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ó ń bọ̀ bá ṣẹlẹ̀ tàn náà ṣẹ̀ṣẹ̀ máa sọ pé àwọn àti ṣé àwọn dandan ni kán play politics pẹ̀lú human life? Kán jọ wọ́n ṣe meeting last time yìí, meeting la gbọ́, àgbọ̀ nǹkan kan mọ́. Wọ́n nípa àwọn ọ̀bẹ ẹ̀fẹ́ rí jíìgì wọn, nǹkan kò rí jíìgì ní South West. Kán wake up, wọ́n ń sùn, wọ́n ń sùn, wọ́n dẹ̀ fẹ̀mí àwọn èèyàn ṣòfò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kúṣẹ́, Ọlọ́run á kún wa lọ́wọ́.
Àmín mà.
Ẹ jọ, à ń sọ pé àwọn ti bí wọn lè débí, wọn lè débí, wọn ti débí. Àwa ilẹ̀ Yorùbá à ń sọ pé ah, wọn lè débí, àmúra lẹ̀ kankan, wọn ti débí. Ọlọ́run ní ká bẹ̀, wọ́n ti bí o, wọ́n ti débí rẹpẹtẹ. Tẹ́lẹ̀ àwọn lè débí, wọn lè débí, wọn ò rọ àwọn tó lè kojú wọn, wọn ò rọ wọn ní agbára. Báwo ni wọn ṣé ó dìgbà tí wọ́n bá wá ń ká wa mọ́lé ní kọ̀ọ̀kan? Ẹ́ wọ́n ti débi, ẹjọ́ torí ọlọ́ èyí tẹ́ ẹ tún sọ pa zùsà tẹ́ ẹ sọ pé ẹ kìnnì kan àlà paper allowance, housing allowance, food allowance, ṣé wọ́n ní jẹ́ tán? Ẹ̀yin ẹja múra lẹ̀.
Àwọn aṣòfin.
Mọ̀mọ́ bí ọmọ máa múra lẹ̀ nìkan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn aṣòfin wọn sọ. 07041001887 láti òkè òkun, +44 7405697158. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò, Aláàjì ọkọ lóyún.
Ẹ káàárọ̀ sà.
Ọba àgùn.
Yes sir, ẹ káàárọ̀.
Ọmọlódún.
Ẹ káàárọ̀ sà.
Òun yóò ní alágbára Ọlọ́run.
Àmín sà.
Emmanuel Sunday ọmọ tó sọ̀rọ̀ pọ̀ mi ṣe ẹ̀ṣọ́ látàlójú.
Bàbá dáadáa.
Ṣe rí nípa ti pé nípa ọ̀gá elétò ìdìbò, ẹ jẹ́ ká rántí pé Jonathan ló yan Jẹ̀gaba. Nígbà tásìkò tó, ó gbèdì ńlẹ̀. Ẹ mọ̀ sí pé bóyá pé àtúntò APC kábàtìyàn nínú ọjọ́ òsì ńbẹ̀. Nípa ọ̀rọ̀ tí aráàlú dẹ̀ rèé, ẹni táráàlú ń bá ti ń fẹ́ náà làwọn èèyàn ń fẹ́. Ẹ wo ọwọ́ kíní tí Aláàjì wa ṣe láìpẹ́ yìí, ẹ gbogbo ẹgbẹ́ olóṣèlú máa ti ń gbọ́ jìnnìjìnnì kiri. Ẹ omi tó bá sì mọ níwọ̀n làárẹ̀ lásì lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́ ń pè wá, Ọ̀yọ́ ń pè wá, Ọ̀yọ́ àyè dé.
Ẹ ṣeun.
Ọlọ́run mẹ́mi wa tayọ ọgbà náà.
Àmín, àmín.
Ẹ bá tó tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni Adéwálé láti Bolúwájí.
Ilé ayé.
Ẹ rí Àwọn National Assembly yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Láti Bolúwájí. À ń gbọ́ yín sà, pápápá torí àkókò.
Ṣé kò sí nǹkan kan tí àwọn aráàlú lè ṣe lórí ọ̀rọ̀ yẹn ni? Because nǹkan tó máa fi Nàìjíríà ní nǹkan yẹn. Káṣẹ̀ tó bá wọn lò ìjọba, wọn fagbára lò, wọn fọdún 4 lò, wọn tó ń lò sí wọn tó ń lọ. Ṣèjẹ́ lómi náà tó máa dé ẹ pé yóò kọ́ òun náà máa kọ̀ǹtínú pẹ̀lú ìjọba. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn aráàlú náà, àwa náà ní agbára kan tá a lè ṣe lórí ẹ̀ tí ìkan yẹn ti máa ṣe é ṣe pé wọ́n fi máa transmit ìbò wa tá a bá dé àmọ́ ní ojú ẹsẹ̀. Kò yẹ káwọn aráàlú náà káwọ́ gbéra. Gbogbo orúkọ tí wọ́n ń ṣe yìí, wọ́n kàn ń jayé wípé ta ló fẹ́ mú àwọn, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ní ló bàjẹ́.
Àmín sà, ẹ ṣe gan ni. Ẹ jẹ́ àwọ̀ ẹ̀yọkàn sí. Hello.
Hello. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Yes, sir. Wálé lórúkọ mi láti London.
Láti?
Ẹ kú tó láti London, láti London.
Láti London.
Ní bàjẹ́.
Àmín sà.
Yeah.
So ṣe rí, ọ̀rẹ́ sáré dá sí program àárọ̀ yìí. Àná mo try but mi ò ráyè wọlé.
Ẹ ti wọlé.
Nípa ọ̀rọ̀ títí àwọn tó ń sọ wípé.
Ẹ ti wọlé, ojú òpó náà lẹ wà.
Nípa ọ̀rọ̀ àwọn tó ń sọ pé Ọ̀yọ́ ń tàn, Ọ̀yọ́ tàn, ṣe rí, eégún tó bá ti jáde, ó ti kúrò ní ayé wò. Ṣètìgẹ́tì òṣèlú, bí wọ́n ṣe máa sọ nìyẹn, bí wọ́n ṣe ń sọ yẹn. In fact, ẹ má tẹ̀ sí bí ẹni pé rí wò, ẹ má sọ lórí rédíò gan. Ẹ bá ti ń sọ lórí rédíò, yóò dàbí ẹni pé ẹ tó ń bá wọn pronounce ní tó ń sọ ni. Ẹ jẹ́ kó ní kálukú kó máa sọ tiẹ̀, aláwọ̀ fọ́pọ̀ ẹlẹ́hàn nígbà tásìkò bá tó.
Ẹ ṣeun.
So nípa yẹn, ṣe rí, nípa títí ẹni tó sọ̀rọ̀ tó ń sìn, wọ́n ní Jonathan ló yan Jẹ̀gá. Jonathan yàtọ̀ sí Tinubu. Tinubu, political planner gidi ó ní bàbá Tinubu, ó yàtọ̀ sí Jonathan. Certificate. So Ọlọ́run ẹni kó ṣàánú. Mo ṣe gbọ́ news yẹn láàárọ̀ yìí, mo wòye pé tẹ́lẹ̀ kẹ̀kan bàbá Tinubu ò fara mọ́ result transmission, wípé immediately lọ́nà bá ti ń dì í, ó against ẹ̀ gan ní 2015.
Ó against ẹ o.
Ó against ẹ̀. So ìní ààrẹ èrò ọkàn ẹ̀ lọ́pàpà lọ́padà lọ́ mú sense. So àdúrà ní ká máa gbà, káwọn èèyàn náà dẹ̀ ṣiṣẹ́ gidi, káràlú jáde certificate. So ó nìkan ni Tinubu. Ẹ wò, Ọlọ́run yóò ṣàánú wa.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọkọ̀ sọ̀bọ̀ yẹn tá a wọ̀ kọ́lọ́run yóò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ já máa lọlé, ọjọ́ ti lọ, àwọn oníròyìn wọn ti dé. Kọ́mídé Ọmọlúlú, ẹ dágbére, aago 11 ti lọ.
Láti ọ̀dọ̀ mi, Comrade Ejídìran Ọmọlólú.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi.
Ọláyínká Abdulwahab Ọkọlóyún Apèdègbàyí wà ló kọ mi. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókàn wá fún tìtàárọ̀ tòní. Àdàbà yìí ṣe bẹ́ẹ̀ yìí jẹun kò fọyẹlé òrùfọ́ wa ṣe bẹ́ẹ̀ àjẹkù fáwọ̀pọ̀ àwọ̀ yẹ̀bá fún àwọn ètò eléyìí tí a ti pìyàmọ́ kalẹ̀ fún ìgbàládùn yín fún tòní. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa.